Iṣẹ́ tí ìyá ń ṣe láyé ọmọ o kò làkàwé, kò làkàwé. Làálàá ìyá lórí ọmọ o is incomparable, incomparable. Yeah. Nínú òjò, nínú ẹ̀rùn, ìyá dúró gidi gbà nínú ìṣẹ́, nínú àìní. Ìyá dúró gidi gbà nínú àìní, nínú àìsàn. Ìyá dúró, ìyá lòrìṣà, ìyá lòrìṣà mi. Oh, ìyá, ìyá lòrìṣà, ìyá lòrìṣà mi. Oh, ìyá lòrìṣà, ìyá lòrìṣà mi.
Ẹ mú oyin, ẹ mọ̀ sàn.
Early in the morning, matter how she feeling.
Wá, ọmọ ọlọ́sàn. Ọmọ ọlọ́sàn.
Mélòó lẹ fẹ́ rà?
Ah, ah. Ìwọ ò lọ léèwé ni? Ò lọ léèwé? Ah, ó dáa. Ta ló gbé ọsàn lé ẹ lórí pé kó máa kiri? Ah, ah. Àní pé ta ló gbọ́sàn lé ẹ lórí pé kó máa kiri?
Mi ò tọ́.
Mo ní pé ta ló gbé ọsàn lé ẹ lórí pé kó máa kiri?
Màámi.
Ìyá ẹ ló gbọ́sàn lé ẹ lórí pé kó máa kiri. Ìyá tó bí ẹ gangan ló ní kó máa kiri ọsàn. Ó yá, wọnú ọkọ̀ wá mú mi lọ sọ́dọ̀ ìyá ẹ. Mo ní pé kó wọnú ọkọ̀ wá mú mi lọ sọ́dọ̀ ìyá ẹ.
Ìyá lòrìṣà, ìyá lòrìṣà mi.
Ṣé ibi ni?
Early in the morning, matter how she feeling, she has to make it rain somehow.
Ibi? Ó tiẹ̀ ti
Kàmíyẹ.
Wá jèrè ọmọ rẹ̀ o, ìyá mi, ìyá mi, ìyá mi.
Kí ló ṣẹlẹ̀?
Wá jèrè ọmọ.
Kí ló ṣẹlẹ̀ bíi ti báwo? Ìwọ gangan ni nǹkan tó ṣẹlẹ̀. Ṣábì amọ̀dẹ̀ ni ìwọ yìí ṣá. O gbé èso lé ọmọ lórí kó máa kiri lásìkò tó yẹ kó wà nílé ẹ̀kọ́ ẹ̀ kó máa ka ìwé. Ẹ́ ẹ́ gbogbo yẹn ò jẹ́ mi o. Ah ah, o fẹ́ bà ayé ọmọ jẹ́ ni? Ẹ́ ṣó fẹ́ sọ́ di dà bí mo ṣe dà ni?
Kò rí bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi ni mo bí nǹkan mi? Mi ò lè gbàdúrà pé káyé ẹ̀ bàjẹ́. Ẹ má bínú, mi ì báyé ẹ̀ jẹ́.
Ó ń ba ayé ẹ̀ jẹ́ ni. Pẹ̀lú nǹkan tó ń ṣe yìí, ó fẹ́ ba ayé ọmọ jẹ́ ni. Àsìkò tó yẹ kó máa wà nílé ẹ̀kọ́ ẹ̀ kó jókòó kó máa kàwé, ó wá gbé èso lé lórí pé kó máa kiri.
Kéde mọ́ wá wò ó. Kò ń ṣe pé ó mú èmi náà bẹ́ẹ̀. Ibi orí dání sí ni.
Ibi orí dání sí ni. Tèmi ṣáà ni pé mi ò tún fẹ́ rí ọmọ yìí kó máa kiri èso lópòpónà yìí mọ́. Dẹ̀ máa wò ó, ọ̀nà bí ni mo máa ń gbà kọjá lójoojúmọ́. Ọjọ́ tí mo bá rí nǹkan tí màá ṣe fún ẹ ní ọjọ́ náà.
Ah, ẹ̀yin ọkọ mi, ẹ̀yin ọkọ mi, ẹ pẹ̀lẹ́.
Ah, ah. Ẹ ní sùúrù o. Arábìnrin, ṣé kò ṣe pé àwọn àbúrò ẹ̀ rèé?
Àwọn ni.
Ah, ah. Àwọn náà tún lọ iléèwé ni?
Kẹ̀dẹ̀ wá máa wò ó. Ọ̀sẹ̀ tó lọ ni wọ́n lé wọn wálé láti iléèwé. Àtìgbà yẹn náà dẹ̀ lèmi náà ti ń gbìyànjú agbára mi kí n lè ṣa owó pọ̀, kán lè padà lọ síléèwé kí n lè lọ fi sanwó iléèwé wọn. Àmọ́ mi ò tí ì rówó ọ̀hún ṣàpọ̀ ni. Òun ni Kàmíyẹ wá dàbí àbá ń pé bóyá kóun kúkú bá mi ṣe ájò ajé lọ, kóun bá mi kiri èso. Tá bá tiẹ̀ ṣa èyí tóun bá pa, tá bá ṣàpọ̀ mọ́ èyí tèmi náà bá pa ń bí, a lè lọ sanwó iléèwé wọn. Wọ́n lọ iléèwé.
Oríṣiríṣi o, àrà mẹ́rìírí o.
Kẹ̀dẹ̀ wá máa wo, torí mi ò fẹ́ fi Tamilọ́rẹ àtàbúrò ẹ̀ lẹ̀ sílé. Òun ni mo ṣe ní kán máa bọ̀.
Arábìnrin, dúró ná, ọmọ ọdún mélòó gan ni ẹ́ tó ti bí adúrú ọmọ yìí jọ? Ẹ́ o ò lówó lọ́wọ́, o bí ọmọ tó lè tọ́. Ó wá kèso lé àwọn ọmọ lórí kán máa kiri lópòpónà.
Kẹ̀dẹ̀ wá máa wo, tá a bá mọ̀tàn ẹrú, á sọ pé ẹrú ò ní bàbá.
Bàbá wọn ló fi mí sílẹ̀ lọ.
Bàbá wọn ò ṣe ní fi ẹ́ sílẹ̀ lọ. Ẹ́ torí ọmọdé ààrẹ o ti bí adúrú ọmọ yìí jọ. O ò lówó tó fẹ́ fi tọ́mọ bí wọn jọ. Ó wá ní bàbá wọn fi ẹ́ sílẹ̀, kò ṣe ní fi ẹ́ sílẹ̀.
Ẹ ṣáà má bínú.
Wo arábìnrin, gbogbo yẹn ò jẹ mí. Èmi tó ń wò yìí, agbẹjọ́rò àti olùgbèjà àwọn ọmọdé ni mo jẹ́. Ọjọ́kọjọ́ tí n bá tún kọjá lópòpónà yìí, tí n bá rí i pé àwọn ọmọ yìí ò lọ sílé ìwé tó kẹsàn lé wọn lórí pé kó máa kiri lópòpónà, má fi mú ẹ, má fi dánrin.
Ẹ má bínú.
Àsìkò tó yẹ káwọn ọmọ lọ léèwé, ó gbé igbá lé wọn lórí kó máa kiri.
Ẹ má bínú. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ah.
Ìyá mi, wàá jèrè ọmọ, ìyá mi, ìyá mi.
Màámi.
Ọkọ mi.
Ṣáà ní tún lọ sílé ìwé lónìí ni?
Ìwọ náà wò, owó tí mò ń ṣàjò ò tí ì pé. Ṣé bọ́n ṣe lè yín wálé lọ́sẹ̀ tó kọjá? Ó rò pé ó tẹ́ mi lọ́rùn ni. Kò tẹ́ mi lọ́rùn, àmọ́ kí ni mo fẹ́ ṣe? Nǹkan ìtìjú ló tún máa jẹ́ tí n bá tún ní kẹ́ lọ léèwé lénìí, kó tún lé yín wálé padà. Sórí, owó tí mò ń ṣàjọ tó bá ti pé, mò ń ṣe ìlérí fún yín pé ẹ máa padà lọ sílé ìwé. Ẹ jọ̀ọ́, ẹ kàn fún mi nígbà díẹ̀. Olúwa bùkún mi. Olúwa ta mi lọ́rẹ. Ṣé ti gbọ́? Tẹ́ bá ti ṣetán tẹ́ fẹ́ jẹun, bu gàrí sínú omi. Àmọ́ kó filẹ̀ kó wú dáadáa kó bá lè tó yín o. Mo wá fẹ́ ṣèlérí fún yín pé tí bá ti san owó iléèwé yín tán, a máa jẹ nǹkan tó láta. Èmi mo sọ bẹ́ẹ̀. Ṣé ti gbọ́? Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah, Olúwa kà mí yẹ. Ṣé ò sí? Kí ló dé tójú ẹ korò báyìí?
Ibì kan ni bàbá tó ṣe ọlọ́kọ̀ wa wá sáyé ó máa wà o. Tí èrò èèyàn méjì fi ti tẹnìkan.
Ọkọ mi, mo ti ní o má máa sọ̀rọ̀ bí aláìmoore Ọlọ́run. Èmi ni mo bí yín. Èmi ni mo tọ́ yín tẹ́ fi tó báyìí. Èmi ni mo dẹ̀jẹ̀ lé yín lórí. Èmi lọlọ́kọ̀ tó wá yín wá sáyé. Gbogbo nǹkan tó bá dẹ̀ gbà lórí ilẹ̀ èpẹ̀, òun ni mo máa ṣe tẹ́ ẹ máa fi yàn, tẹ́ ẹ máa yànjú. Ọlọ́run tó ti ń fún mi ṣe tẹ́lẹ̀ kò ní padà lẹ́yìn mi. Máa tọ́jú yín, ẹ̀ yàn, ẹ̀ yanjú, ẹ̀ bẹ́gbẹ́ pé láwùjọ.
Àmín.
Ẹ ṣé ọkọ mi, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí mi tètè máa lọ. Kí n lè ṣàwó lọ́tùn, kí n ṣà lósì kó lè pé. Olúwakàmíyẹ, ìwọ ni mo wá bá lọ́rọ̀. Àwọn àbúrò ẹ ò gbọdọ̀ jáde síta o. Ìwọ gan fúnra ẹ ò gbọdọ̀ tẹ̀ta. Ẹ ṣáà rántí nǹkan tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Àti wípé mi ò nífẹ̀ẹ́ sí pé kẹ́ lọ síta káwọn ará ilé àbáwọn ará àdúgbò kó wọ́n máa ran yín iṣẹ́ káàkiri táwọn ọmọ tí wọ́n dẹ̀ wà nílé ìwé. Ẹ mọ̀ pé kò ń ṣèdùnnú mi ní pé ẹ wà nílé o. Jọ ọkọ mi, mójú táwọn àbúrò ẹ o. Ṣùgbọ́n ẹ jẹ́ kí mi tètè máa lọ. Jẹ́ n wo, jẹ́ n káwọn aṣọ tí mo sá wọlé kí n wá máa lọ.
Ẹ má ṣe yẹn, ẹ̀yin ẹ lọ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, màá ṣe gbogbo yẹn.
Ó dáa, jẹ́ n tètè máa lọ. Torí.
Ẹ wọ àwọ̀ ọdún mi ò jẹ́ sí mi o.
Ó dàbí pé wọ́n ń jẹ ìfun àti ẹ̀dọ̀ tèmi.
Ebi ń pè mí náà, mo kàn mú mọ́ra ni.
Mo rò bóyá tájáde ni.
Rárá o, màámi ti sọ pé ká má tẹ̀ta.
Ṣé lẹ fẹ́ sọ fún wọn ni?
Kì í ṣe pé mo fẹ́ sọ fún wọn, ṣùgbọ́n kò dáa ká kọ̀rọ̀ sí màámi lẹ́nu. Ẹ dúró. Gàrí tó kù nílé ń bọ̀, gàrí díẹ̀ tó kù nílé. Ẹ jẹ́ wọ́n bù fún yín. Ẹ já lọ.
Fún wa jẹ.
Mi ì lè fún yín jẹ, wọ́n ń ṣe patí lókè lọ́hùn bẹ́ẹ̀ yẹn, lọ gba tiyín. Mi ì lè fún yín jẹ rárá.
Ẹ kúlé o. Kàmíyẹ. Kàmíyẹ. Kàmíyẹ, dìde lẹ̀.
Màámi ti dé. Káàbọ̀.
Mi ò dé lórí mi. Àwọn àbúrò ẹ̀dá.
Àjọ wà ń bẹ̀ yẹn.
Tẹ bá jọ wà ń bí àwọn dà. Bọ́ síbí kan padà. Mo fi àwọn ọmọ ṣó ẹ tí mo dẹ̀ sọ fún ẹ, mo dídì sọ fún ẹ, mo bẹ́ẹ̀ láàárọ̀ pé kó jọ kó má jẹ́ káwọn àbúrò ẹ jáde nulẹ̀ yìí. Sórí ipá múniṣẹ̀sí nìyí. Ah, tí mo dẹ̀ ń gbìyànjú tó lórí yín, mo ń gbìyànjú, mo ń gbìyànjú ajé. Amúniṣẹ̀sí nìyí. Ṣé amúniṣẹ̀sí ọmọ kan nìyí? Àwọn ará àdúgbò sí wọ́n ti rí páwọn àbúrò ẹ wọn ò lọ sílé ìwé. Irú kí ni gbogbo ilé, irú wàhálà wo ni, kí ni mo kóra mi sí bá ẹ̀wọ̀ Ọlọ́run, kí ló dé tó ń fún mi láwọn ọmọ tó gbọ́rọ̀ sí mi lẹ́nu? Kí ni mo ṣe pẹ̀lú làálàá kọ̀ọ̀kan mi? Ah, Elédùmarè orí mi o. Kàmíyẹ, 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 Kàmíyẹ. Ah!
Màámi, ẹ má bínú. Ẹ ní ṣẹ̀sín. Mo mọ̀ pé mo fà á. Ó yẹ kí n ti mójútó wọn, ṣùgbọ́n ẹ má ṣe yọnu, màá dìde, màá lọ wá wọn. Ó dá mi lójú pé wọ́n ní tí rìn jìnnà. Ẹ jẹ́ n sáré máa lọ.
Lọ síbo? Ìwọ náà tún fẹ́ jáde káwọn ará àdúgbò lè mọ̀ pé ò lọ sílé ìwé. Kí ló dé? Kí ló dé? Mo dẹ̀ ń gbìyànjú lórí ẹ̀yọ́ ọmọ ẹ̀. Mo ń gbìyànjú lórí yín. Mo ń ṣiṣẹ́ lọ́sàn-án, mo ń ṣiṣẹ́ lóru pé kẹ́ lè jẹ, kẹ́ lè mú, kẹ́ lè wọṣọ. Kí lẹ tún fẹ́ jẹ́ kí n ṣe? Ṣé kí n kúkú fẹ̀mí mi lélẹ̀ fún yín? Ah, ah! Ah, ah! Àwọn ará àdúgbò wọn máa tọ́ka sáwọn ọmọ mi pé ò rí wọn. Wọn ò rí iléèwé lọ, wọn ò rí oúnjẹ jẹ. Ní nǹkan ẹyọ kan, Kàmíyẹ, nǹkan ẹyọ kan tí mo ní kó ṣe lórí àwọn àbúrò ẹ, kò sí ètò kan bíntì báyìí ní tí mo ní kó ṣe. Òun ló rí ṣe, Kàmíyẹ. Kí ló dé? Kí ló dé? Ó dàgbà tó yìí, kó o má lè mójú táwọn àbúrò ẹ. Kọ́búrò, kọ́búrò, dìde, dìde kó jókòó. Àbí ṣé wọn náà tún fẹ́ lọ? Kó lè rí ipò lọ sílé ìwé, kó lè máa rún ẹ iṣẹ́, kó lè mówó lé ẹ lọ́wọ́, kó yá lọ lọ bá mi ra kíní kan wá. Ẹ dìde kẹ́ jókòó. Ah! Ibi náà máa dé wá bá mi. Wọ́n á jẹ ìyá láyàáyà. Máa ná wọn débi pé tí bá ò ní lè kó ìyà wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ah, dìde lẹ̀, dìde lẹ̀. Kí wọ́n náà tún sọ pé o tún fẹ́ fọ́ sí ìgboro. Dìde kó jókòó. Má débi wá bá mi.
Dúró, jẹ́ ká jẹun sìn.
Jẹ́ ká gbé délé ká lè fún Kàmíyẹ jẹ.
Màámi, kí ló ṣẹlẹ̀?
Kí mo sọ fún ẹ pé ó ṣe mí? Wọ́n débi wá bá mi.
Ẹ kú lẹ́ mọ́.
Ẹ rọra o. Ah ah. Àǹtí Kàfá.
Baálẹ̀ ní kẹ́ yọjú sáwọn lókìtà.
Baálẹ̀ ní kí n yọjú sáwọn. Ṣé ò sí?
Wọ́n ní kẹ́ wá sókìtà.
Sórí, ara nǹkan tí mò ń sọ ni. Àwọn àbúrò ẹ̀, akónisíta ni gbogbo yín. Akónisíta ni yín. Ẹ wo, ẹ sọ fún baálẹ̀, ẹ ní màá padà wá bá wọn.
Wọ́n ní ká jọ máa bọ̀ nísinsìnyí.
Ó dáa. Kí ni? Nǹkan tó máa nà ẹ́ wà lára ẹ̀. Kí ló fẹ́ máa dúró ṣe nulẹ̀? Tẹ̀lé mi ká lọ. Ó Ó yá gbàbí kó o máa nìṣó wájú kí n máa wo pàkọ́ ẹ lọ. Àwọn amúnibúni.
Ǹlẹ́ o abiyamọ, kú ọ̀rọ̀ ọmọ. Ǹlẹ́ o abiyamọ, kú ọ̀rọ̀ ọmọ. Ṣiṣẹ́ ṣiṣẹ́ kọ́mọ lè jẹ̀yàn láyé. Làálàá lọ́sàn-án lóru. Ṣiṣẹ́ ṣiṣẹ́ kọ́mọ lè jẹ́yàn láyé o. Abiyamọ kú iṣẹ́. Olúwọ̀run dákun dábọ̀ o. Wàhálà yìí má jẹ́ ń ṣe lásán. Ẹ̀dá mi dákun dábọ̀ o. Bá ń tọ́jú ọmọ mi, bá ń wọ ọmọ mi o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tọ̀sán tòru nítorí ọmọ, nítorí ọmọ. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tọ̀sán tòru nítorí ọmọ mi. Nítorí ọmọ mi o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tọ̀sán tòru nítorí ọmọ. Ṣiṣẹ́ o. Olúwarun jọ̀wọ́ bá mi wọ ọmọ mi. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tọ̀sán tòru nítorí ọmọ. Nítorí ọmọ o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tọ̀sán tòru nítorí ọmọ mi. Nítorí ọmọ mi. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tọ̀sán tòru nítorí ọmọ. Olúwarun jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ bá mi wọ ọmọ mi. Olúwarun dákun dábọ̀.
Yéé!
Ikú pa bírí abírí kú. Ikú pa bìrì abìrí rọ̀run. Ṣebí wọ́n ní Báládé ò bá sílé, ọmọ wọn ló ń jogún ẹ̀bùn. Mo bímọ mẹ́ta, méjì dẹ̀ fò ṣánlẹ̀ lọ́jọ́ kan náà. Wọ́n gbọ̀rọ̀ alákejì lọ. Ah, ah, come here. Come here. Come here, no máa tún gbọ́dọ̀ kú. Ta ni mo ṣẹ̀? Ah! Ìyá mi má ra o. Ìyá mi rà, ìyá mi rà, ìyá mi rà o. Ni mo fẹ́ rọ tèmi fún. Elédùmarè ṣàánú mi. Jẹ́ kí Kàmíyẹ ṣọmọ fún mi. Ìwọ Ọlọ́run, kí lẹ̀ṣẹ̀ mi? Ẹ̀ṣẹ̀ wo gan-an ni mo ṣẹ̀? Àbí ṣáwọn òbí mi ló jèso àjàrà ni? Tí èyí wá kọ́ èmi ọmọ.
Màámi, ẹ̀yin ké ni? Mi ò mọ irú Pẹ̀ tí mo fẹ́ ṣe fún yín. Ọmọ méjì lọ́jọ́ kan ṣoṣo. Àdúrà nìkan ni màá máa gbà wípé èmi tí mo kù, màá dirú, màá digba, màá sanjọ́ fún yín. Màámi, ẹ má ké mọ́. Màámi, ẹ jọ̀ọ́, ẹ má ké mọ́. Màámi, ẹ jọ̀ọ́, ẹ má ké mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Màámi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ké mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má. Màámi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọkọ mi, jọ̀ọ́, tó bá ti dé láti ilé ìwé, tó bá ti jẹun tán, mo fi Ọlọ́run ọba bẹ̀, má jáde kúrò nílé. Mi ò ní fojú sunkún ẹ o. Fàdé mi dé mi lórí o. Ó ṣe ọkọ mi. Jẹ́ kí n fún ẹ lówó. Jẹ́ kí n fún ẹ lówó. Gbà.
Ẹ mú.
Irọ́, ilé tí.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹni afẹ́ léyìí.
Ìrètí Olúwa sí mi kò ní pẹ́.
Báwo ló ṣe mọ bí?
Ìgbà tí mo débi tá à ń gbé tẹ́lẹ̀ ni wọ́n sọ pé ó ti kó kúrò ńbẹ̀. Àwọn náà dẹ̀ náà júwèé bíbá yìí fún mi.
Òótọ́ ni, ibi ni mò ń gbé báyìí.
Ah, torí ẹ̀ náà ló ṣe rí mi ń bí.
Báwo wà ní?
Àlàáfíà ni mo wà. Ìwọ ńkọ́?
Ah, àlàáfíà lèmi náà wà.
Mi ò torí nǹkan méjì wá. Torí ọmọ mi tí mo gbé kalẹ̀ ńjọ́ kìíní àná, òun ni mo ṣe wá.
Ọmọ?
Bẹ́ẹ̀ ni, ọmọ mi.
Ẹni afẹ́.
Ẹ̀wọ̀n lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ. Ah, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ gidigidi gan-an ni. Ṣórí tí n bá ní kí n máa dúpẹ́ yẹn láti sìn, kí n máa dòde ọdún 10, mi ò lè dúpẹ́ fún ẹ tán. O ṣeun gan ni. O kú àfọmọnìyàn ṣe. Ẹlẹ́ẹ̀kejì, mo wá fẹ́ bẹ̀ ẹ́. Mo fẹ́ rọ̀ ẹ́. Má bínú sí mi. Ẹ́ ṣórí ìjì ayé ló fẹ́ gbé mi lọ́ngbà yẹn ni mo ṣe wò pé kí n wá ọgbọ́n dá sọ̀rọ̀ ara mi. Má bínú sí mi. Mo fi ẹlẹ́dàá ẹ, mo fi bẹ̀ ẹ́. Ọmọ mi náà wá ń kọ́.
Kíá ló ọmọ fóṣù mẹ́sàn-án. Kíá ló ọmọ fóṣù
Kí ni nǹkan tó ń sọ lẹ́nu tí ò dùn yìí? Wo ẹni afẹ́, ó ò ní ọmọ kankan ní àkàtà mi. Á dá kó padà lọ síbi tó gbọ́mọ sí lọ́jọ́ kìíní àná kó lọ gbé ń bẹ̀.
Ìrètí Olúwa sí mi kò ní pẹ́. Ọ̀rọ̀ ẹ̀ ò máa yé mi. Dúró ná, ṣé o fẹ́ fọmọ tèmi ṣọmọ ẹni? Mo bá ẹ kẹ́dùn lórí àwọn ọmọ ẹ lóòótọ́, ṣùgbọ́n ọmọ tèmi lọmọ tá à ń wí yìí. Oko òde ní jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Ó lè fọmọ tèmi ṣọmọ o.
Mo ti fún ẹ lásìkò wípé kó o fi faramọ́. Èyí tó o dẹ̀ faramọ́ náà ó tó gẹ́. Bí mo ṣe wà yìí, mo wá gbọ́mọ mi ni.
Ah, ẹni afẹ́, ò ní ọmọ kankan lákàtà mi. Ò ní ọmọ kankan lákàtà mi.
Ooo, a jẹ́ pé o ti dájọ́ ọmọ gbé nìyẹn.
Ah, àjọmọ̀gbé ni mí. Bóyá kó o bọ́ sí gbòòrò, kó o kéré fáráyé kó lè mọ̀ pé àjọmọ̀gbé ni mí. Ọkọ mi.
Màámi.
Báwo ni iléèwé?
Dáadáa ni.
Kàmíyẹ.
Mò ń jẹ́.
Mo sọ náà, òun náà ni. Wo, tí n bá máa fi padà débí, kó o ti ṣe gbogbo ètò kalẹ̀. Nǹkan tí mo bẹ̀rẹ̀ àbọ̀ lélẹ̀. Ó dàbọ̀.
Ọkọ mi. Báwo ni?
Ta làwọn?
Ọ kì í ṣe èèyàn kankan. Báwo ni? Báwo ni iléèwé?
Dáadáa ni.
Ṣé o fojú sí ìwé ẹ̀ dáadáa?
Bẹ́ẹ̀ni, màámi.
Ó ṣe, ọkọ mi.
Mo fẹ́ tàn kan fún yín. Ṣé mo ìdánwò tá a ṣe?
Ìdánwò ti bí?
Ẹ, wọ́n ti mọ̀ mi.
Orí mi ẹlẹ́dàá mi, mo dúpẹ́. Orí mi ẹlẹ́dàá mi, mo dúpẹ́. Ọkọ mi, ọkọ mi, ò ṣe tó o dojú tì mí. Wọ́n ti mọ ọkọ mi. Ìyẹn ni pé ó lọ sílùú òyìnbó. Ó lọ sílùú òyìnbó, ọkọ mi. Olóhùn ò ṣe o.
Iṣẹ́ tí ìyá ń ṣe láyé ọmọ o kò làkàwé, kò làkàwé.
Eh? Wanted, missing child. Ah ah. Woman tó ń tọ̀sán lélẹ̀. Ah ah. Wanted báwo? Ah, ó ga ọ́, èèyàn máa ṣe finú tọ́ ọ. Hmm?
Ìyá dúró gidi gbà nínú àìní, nínú àìsàn. Ìyá dúró, ìyá lòrìṣà.
Wanted, missing child. Ọmọ sọnù, wọ́n ń wáyà. Kí ló ṣẹlẹ̀? Àbí ẹ wo nọ́mbà yìí máa wúlò, nọ́mbà máa wúlò. Èmi ti mú eléyìí náà. Mo bá yín lélẹ̀ bí ilé ìgan máa wúlò. 70701746. Mo mọ family àwọn pípọ̀, mo mọ́lé wọn. Kí ni fífi lẹ́jọ́?
Ee, ẹgbẹ́ ẹni sọ̀rọ̀, ẹ má panic náà. Ó ní sẹ́yìn lé ẹlẹ́ tẹ́ ẹ fi ń yọ.
Èmi kọ́ mo lẹ́yìn náà wò 07.
Ee, ẹ fèsì.
Kí ni?
Calm down.
Kí ni?
Ṣé ẹ dẹ́ tẹ́ ń wo yìí, ó mọ̀ fún ní ọsàn lọ́fẹ̀ẹ́. Ó dẹ̀ lè pa yín bẹ́ẹ̀ ṣe wáyé. Ẹ kó di kò gbọ́n kankan o. Tó bá dun yín lọ́rùn sí bí, everybody máa di wanted.
Kọ́kọ́ gbà náà. Ah, tàdé.
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Wọn bẹ́ẹ̀ kọ́ ẹ̀fíwèé ni èwo ń wéré.
Ó ní kẹ́ ẹ lẹ́ padà.
Ìyá lòrìṣà, ìyá lòrìṣà mi.
Ẹsẹ̀ yín ti ń yájú, madam. Ẹ take it easy o.
Má ṣàdẹ̀ mọ nǹkan tí mo ṣe.
Àwa àti yín kọ́ lẹ́lẹ́jọ́. Tẹ́ bá dé station, wọ́n máa explain fún yín. Madam, ẹ move.
Ẹni afẹ́, ìwọ ni.
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Ẹhẹ́n, ó sọ bẹ́ẹ̀ náà. Wọ́n ní wọ́n lẹ àwòrán èmi àtọmọ mi kiri, pé wọ́n ń wá mi, pé ọmọ mi dẹ̀ sọnù.
Bẹ́ẹ̀ ni, ifá ògbè fún ni mo dá fún ẹ yẹn, ògbè fún lòun.
Ẹni afẹ́.
Madam, ṣe rí i pé látàárọ̀ àárọ̀ fáńdù yín, so ẹ move ká má bàa fagídí mú yín. Ẹ já lọ.
Tẹ̀lé wọn.
Let's go.
Má pè yín.
Ẹ kò sí wàhálà, madam.
Sọ̀rọ̀ rẹ̀ òjèjì bá mi gbọ́mọ mi àbí kí ló dé?
Gbogbo ojú mi sì tó ń ṣe kò jẹ́ mí rárá o. Gbogbo ṣe ń ṣe bí aláàánú kú mi ti èrò rárá. Ẹ ní tí mo fẹ́ bí ẹni pé kí ni reason tó ṣe jí ọmọ gbé?
Èmi?
Ẹ ìwọ.
Jí ọmọ gbé?
Bẹ́ẹ̀ ni.
Èmi ò jí ọmọ gbé, ọmọ mi lọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Ẹ, ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀, ṣé ìwọ ló dẹ̀jẹ̀ sí lórí? Ṣé ìwọ ló bí?
Ọmọ mi ni.
Máa ò amọ̀rú yín, alágídí ni ẹ. Bàbá jẹ́ kó o mọ̀ pé o ti pàdé ọ́fíìsà tó nù lágídí. By the time tó máa fi sá ẹ sínú gbàgà tó wà nínú cell, orí ẹ máa pín gbà yẹn. Ibi tó ti jí ọmọ gbé, ìgbà tó jí ọmọ gbé, ẹni tó fẹ́ lọ tọmọ tó jí gbé fún o máa ọ́fíìsà Quadri.
Iṣẹ́ tí ìyá ń ṣe láyé ọmọ o, kò làkàwé, kò làkàwé. Làálàá ìyá lórí ọmọ o.
Ẹ káàsán ma.
Báwo ni?
Mo wà.
Olúwa kà mí yẹ tèmi nìkan ṣoṣo. Mo wá mú ẹ kúrò níbí ni.
Ẹ wá mú mi?
Bẹ́ẹ̀ ni.
Kò yé mi o.
Màá máa ṣàlàyé gbogbo ẹ fún ẹ tó bá ti yá. Jẹ́ àti ẹ̀ kọ́kọ́ mú ẹ kúrò nínú bí iná.
Màámi ńkọ́?
Alágbàtọ́ ẹ ló fẹ́ béèrè àbí?
Alágbàtọ́.
Lóòótọ́, mo mọ̀ wípé nǹkan tí mo ṣe ò dáa. Àmọ́ Olúwa kà mí yẹ. Jọ̀ọ́, dáríjì mi. Àtúnṣe náà ni mo wá láti ṣe.
Ẹ ò ní àwíjàre kankan lẹ́nu.
Èmi náà mọ̀. Olúwa kà mí yẹ. Ọkọ mi, Àjàdí ikọ̀, ọmọ ojúbanirẹ́ ọ̀rẹ́ òdenu. Ṣàṣeyàn ní fẹ́ni lẹ́yìn bàbá sí ilé ojúbanirẹ́ tajà tẹ̀ràn ní fẹ́ni lójú ẹni. Ọmọ elétí ọ̀pá lójú ẹ̀yìn, àṣeyìndí ẹni ò wọ́pọ̀. Olúwa kà mí, mo bẹ̀ ẹ́ ni. Jọ̀ọ́ dáríjì mi. Mo mọ̀ pé mo ṣàṣìṣe, ọkọ mi. Jọ̀ọ́ dáríjì mi. Olúwa kà mí yẹ. Ọmọ mi. Jọ̀ọ́ ṣàánú mi, dáríjì mi. Dáríjì mi. Olúwa kà mí yẹ. Kà mí yẹ. Kà mí yẹ. Kí ló máa jẹ láàárọ̀ yìí? Mo ti fẹ́ lọ dáná.
Mi ò jẹun.
Ò jẹun bíi ti báwo? Kò ṣe pé látìgbà tó ti wọnú ilé yìí, ó ti jẹ nǹkan kan. Ah, látànà.
Mo fẹ́ rí màámi. Tí n bá ti rí màámi, mi ò jẹun.
Ẹ̀mélòó ni mo fẹ́ sọ fún ẹ wípé kò yé máa pè ní màmá ẹ mọ́? Àbí gbogbo àlàyé tí mo ṣe fún ẹ, èwo nú ẹ ni òye ẹ? Èmi ni mo bí ẹ, èmi ni mo dẹ̀jẹ̀ lé ẹ lórí, èmi dẹ̀ ni mo máa ṣèyá ẹ. Wojú mi dáadáa, wo mi, èmi ni mo bí ẹ.
Ṣọ́rọ̀ mi yé ẹ? Mo ní ṣó yé ẹ?
Lẹ́yìn pé dúró tọ̀ mí.
A ti ṣetán láti fi ẹ́ sílẹ̀, but láti sìn lọ, mi ò fẹ́ rí ẹ ní sàkání ọmọ yẹn àti ìyá ẹ̀ mọ́. Ẹ mo mọ̀ pé o lágídí, but ẹ pàgídí yẹn ló fẹ́ lò. Màá make sure pé mo sìn ẹ́ dé bèbè ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n tó ò fẹ́ lọ yẹn, èmi gangan ni màá sìn ẹ́ débẹ̀. Ṣó gbọ́? Ẹ o tiẹ̀ gbọ́ o, ò gbọ́, kò sí ìtò kàn mí ń bẹ̀. Bọ́jọ́ tí n bá tún rí ẹ lọ́dọ̀ ìyá yẹn àbí ọmọ ẹ̀ gangan, ah ah, wàá kábàámọ̀ pé kí ló wáyé fún. Ó yá, jáde, jáde jọ, kó kúrò lọ́fíìsì mi. Bó ṣe rí dàbí arúgbó.
Ẹni afẹ́, ẹni afẹ́, ẹni afẹ́, ẹni ó tiẹ̀ dábẹ́.
Níbo ló dà?
Mo ń gbóhùn màámi.
Ẹni afẹ́.
Padà sókè fún mi jọ. Padà sókè fún mi. Go back upstairs.
Ó dàbẹ́, ọmọ mi dà, ọmọ mi dà, àjọmọ gbé ọmọ mi dà.
Ìwọ ọmọbìnrin yìí.
Ẹni afẹ́, ọmọ mi dà, wọlé kó gbé ọmọ mi jáde fún mi.
Kò mà kí n ṣe pé mi ò mọ̀ nǹkan tí mo lè ṣe sọ́rọ̀ ẹ̀. Mi kàn fẹ́ kán tí ẹ mẹ́wọ̀n ni.
Ah, ẹni afẹ́, jẹ́ kán tì mí mọ́lé. Ẹ̀wọ̀n yẹn gangan ni mo fẹ́ kán tì mí mọ́. Jẹ́ kán tì mí mẹ́wọ̀n, wọlé kó gbé ọmọ mi jáde fún mi.
Torí pé mò ń ro gbogbo ìyà tó ti jẹ lórí ọmọ yìí, òun ni mo ṣe ń dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Kò ń ṣe pé mi ò mọ̀ nǹkan tí mo lè ṣe sí i. Ṣú ara ẹ o.
Ẹni afẹ́, ò rí pé ìkà ni ẹ́, ò rí pé ọ̀dájú ni ẹ́. So ìwọ ro gbogbo ìyà tí mo ti jẹ lórí ọmọ ló wá gba ọmọ mi lọ́wọ́ mi. Mi ò ní nǹkan tí mo fẹ́ bẹ̀ sọ. Wọlé kó gbé ọmọ mi jáde fún mi. Gbogbo wàhálà, ọjọ́ rírí jẹ, ọjọ́ àìrí jẹ, tí máa pa ebi sùn, ìwọ wá dé lọ́sọ̀kọ̀ orúkọ ọmọ tó jìyà lórí owó àsopọ̀ fẹ́ gbà. Wọlé kó gbé ọmọ mi jáde fún mi.
Tó bá mọ nǹkan tó dáa fún ẹ, kúrò lẹ́nu géètì.
Ẹni afẹ́, ẹni afẹ́, ẹni afẹ́, wọlé kó gbé ọmọ mi jáde fún mi. Ẹni afẹ́, wọlé kó gbé ọmọ mi jáde fún mi.
Jẹ́ kí n ti géètì mi.
Mi ò ní tíkẹ́ẹ̀tì, ó máa gbé ọmọ mi jáde fún mi ní o. Ẹni afẹ́, ẹni afẹ́, ẹni afẹ́, ẹni afẹ́, ẹni afẹ́, máa gbé ọmọ mi. Ẹ gbà mí o. Ẹni afẹ́ máa gbé ọmọ mi o.
Iṣẹ́ tí ìyá ń ṣe láyé o, lákàwé, kò lákàwé.
Ah, ibi ni màmá gbé, ibi ni màmá gbé o. Máa gbé ọmọ mi o. Ẹ gbà mí, ẹ gbà mí, wọ́n fẹ́ fi ìyà jẹ mí, wọ́n ti fẹ́ fọwọ́ ọlá gbà mí lójú.
Làálàá ìyá lórí ọmọ o is incomparable, incomparable, yeah.
Ẹni afẹ́ máa gbé ọmọ mi, bá mi gbé ọmọ mi o. Ẹni afẹ́ bá gbọ́.
Nínú òjò, nínú ẹ̀rùn, ìyá dúró gidi gbà nínú ìṣẹ́, nínú àìní. Ìyá dúró gidi gbà nínú àìní, nínú àìsàn. Ìyá dúró, ìyá lòrìṣà.
Màámi, oúnjẹ yìí dùn gidi gan.
Ọṣẹ ọkọ mi.
Ó dùn bàjẹ́, ṣó kù torí mo fẹ́ jẹ sí.
Ẹ tí ẹ kọ́kọ́ jẹ ilé ìtàn náà kí n tún wá bá yín bù sí i. Torí yín náà mo ṣe ṣe. Ìwọ ńkọ́? Ṣé o sì fẹ́ jẹ sí?
Bẹ́ẹ̀ni.
Ó dàbẹ́.
Ẹ ṣé gan ni màámi.
Má dúpẹ́ lọ́wọ́ mi. Ọwọ́ ẹ̀yin gangan ló yẹ kí n ti máa dúpẹ́ pé ẹ ṣé tẹ́ ẹ̀ dojú tì mí. Torí tó bá jẹ́ ọmọ mi ni, wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní máa tójú bọlé kiri, wọ́n á ti máa tọrọ oúnjẹ. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá mi pé ó fún mi lẹ́yìn ọmọ tẹ́ jẹ́ tèmi. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó yá, ẹ jẹun. Ìwọ náà jẹun. Jẹun. Àwọn àbúrò ẹ ti fẹ́ jẹ tán. Kí wọ́n lọ bá yín bù sí i. Ẹ jẹ.
Ẹ jẹun.
Ẹ̀yin máa jẹ.
Má jẹ́ ń ṣe lásán. Ẹ̀dá mi dákun dábọ̀. Bá ń tọ́jú ọmọ mi, bá ń wọ ọmọ mi o.
Ọlọ́run o! Kí lẹ̀ṣẹ̀ mi lórí gbogbo làálàá kòókòó mi tó dẹ̀ mọ̀ pé mi ò lólùrànlọ́wọ́ kankan.
Ìyálájé, ajé wa.
A dúpẹ́.
Ẹ̀fà lọ́sùn.
Kò sọ́jà látàárọ̀. Ẹ ṣé o. Àmín, ẹ ṣé.
Arábìnrin, ṣé kò ṣe pé o tún kó àwọn ọmọ yẹn wá síbí?
Ah, rárá o, mi ò kó wọn wá o. Mi ò kó wọn wá. Bẹ́ẹ̀ ni mà.
Mo ń ṣọ́ ẹ o. Tó bá jẹ́ pé o tún kó àwọn ọmọ yẹn wá síbí, ẹ̀wọ̀n ló ń lọ o. Mo dẹ̀ máa gba àwọn ọmọ yẹn fúnjọba ni.
Ah, mi ò kó wọn wá. Kódà wọ́n wà níléèwé.
Ó dá ẹ lójú?
Ó dá mi lójú, iléèwé náà wà.
Ó dáa. Ẹ ó mọ nǹkan, gbà. Rí i pé o pè mí ká jọ jókòó sọ̀rọ̀ kí n wo ọ̀nà tá a lè gbà ràn ẹ́ lọ́wọ́.
Ó dáa mà, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run ò ní jẹ́ yín náà daṣòro yẹn, ẹ ṣé.
Àmín, àmín. Àmọ́ mo fẹ́ rin ìrìn àjò kan fún bí oṣù kan.
Ó dáa.
Rí i pé á tó bóyá bí ìparí oṣù tó ń bọ̀ kó tó pè mí. Jẹ́ kó tó parí oṣù tó ń bọ̀ kó tó pè mí.
Ó dáa, màá pè yín, màá pè yín, ẹ ṣé, mo dúpẹ́.
Ó dáa. Kó dẹ̀ tọ́jú àwọn ọmọ yẹn dáadáa.
Màá tọ́jú wọn.
Má dẹ̀ bínú bí mo ṣe bá ẹ sọ̀rọ̀ lọ́sẹ̀ tó kọjá, ara ló ta mí, ojú mi ò kàn gbà ni.
Bínú kẹ̀? Abẹ́yìn gangan ni kí n bẹ̀ pé kẹ́ má bínú sí mi. Má bínú.
Ah, mi ò bínú. Ó dáa. Ajé á máa wá o.
Àmín.
Bá ń tọ́jú àwọn ọmọ yẹn.
Ẹ ṣé mà.
Ó dáa.
Ẹ ṣé o. Ẹ ṣé mà o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó dáa.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Mo fi sí, mo fi sí.
Èmi gangan nìyá ẹ̀.
Ìwọ gangan nìyá ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé ìwọ ló bí tó dẹ̀jẹ̀ lé lórí?
Kì í ṣèmi ni mo dẹ̀jẹ̀ lé lórí, àmọ́ èmi gangan nìyá ẹ̀.
Kì í ṣe ìwọ gangan ló dẹ̀jẹ̀ lé lórí, àmọ́ ìwọ gangan nìyá ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ̀yin ò mọ̀ pé kò ń ṣe gbogbo ẹni tó bá dẹ̀jẹ̀ lọ́mọ lórí, òun ló yẹ ká máa pè níyàá ni?
Ìrètí Olúwa sí mi, jẹ́ ká sọ̀rọ̀. Mo fẹ́ kó o ṣàlàyé ọ̀rọ̀ yìí fún mi láti bẹ̀rẹ̀. Mo fẹ́ kó o sọ gbogbo ẹ̀ fún mi lẹ́yọ kọ̀ọ̀kan kó yé mi lẹ́kùnrẹ́rẹ́.
Ilé tí àwọn òbí mi bí mi sí, tí mo dàgbà sí, ibẹ̀ ni mo ti pàdé ẹni afẹ́. Lẹ́yìn ìgbà táwọn òbí mi kú tán, mò ń dágbélé ọ̀hún. Bàbá àgbàlagbà kan ló fẹ́ ẹni afẹ́ wá sínú agboolé wa, tí wọ́n dẹ̀ jọ ń gbé bí lọ́kọláya. Àmọ́ kò pẹ́ sígbà tẹ́ni afẹ́ lóyún tán, bàbá yìí fi sílẹ̀, ó sá lọ. Títí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bí bàbá náà kú ni o, bó nù ni o, kò sẹ́ni tó mọ̀. Èmi àtẹni afẹ́, a wá di ọ̀rẹ́ tímọ́tímọ́, débi wípé kò sí ẹnikẹ́ni tó lè rí àárín wa.
Ẹni afẹ́,
Ó ti tó o, má sunkún mọ́.
Ọkọ sọ pé kí n má sunkún mọ́ ni. Báwo ni mo ṣe fẹ́ tọ́jú oyún? Tí mo tún ṣe fẹ́ tọ́jú ara mi, ṣé mo ti rí ara mi tọ́jú náà?
Kí ló dé tó ń sọ̀rọ̀ bí aláìmoore? Ọlọ́run ló máa tọ́jú ẹ. Ṣé ìwọ ló tọ́jú ara ẹ débi tó dé yìí ní wọ́pọ̀? Ọlọ́run á tọ́jú ẹ. Ó ti tó.
Ìwọ lọ. Bá mi ṣe kàn fi mí sílẹ̀ fún ìyà jẹ mí o.
Tí ìyà ò ní jẹ.
Ìyà jẹ mí o.
Ìgbà táwọn òbí mi náà ti kú, èmi náà ṣáà ni mò ń dá tọ́jú ara mi. Ọlọ́run á tọ́jú ẹ, á tọ́jú oyún inú ẹ. Tó bá ti dọmọ tán, á tún tọ́jú ẹ. Ẹ kúlé o, ẹ kúlé. Ah, látàárọ̀. Ẹ kúlé o, ẹ kúlé.
Báwo ni? Mo ti ń try number yìí látẹ̀kùn.
Ah, ah, ọmọ gẹ́sítà.
Ẹ káàbọ̀ ma.
Ẹ kúlé.
Yes ma.
Ẹni afẹ́, mo ti dé o. Ẹni afẹ́. Ìyá kòkó, ẹ kúlé o. Ẹni afẹ́.
Àǹtí Ìrètí, ẹ ti dé.
Àǹtí Àṣàbí, ẹ kúlé.
Ẹ wo, mọ́mì Kàmíyẹ lọ ní tẹ́ bá ti dé kí n gbé Kàmíyẹ fún yín.
Kẹ́ gbé Kàmíyẹ fún mi?
Bẹ́ẹ̀ ni.
Ibo lòun fúnra lára ẹ̀ wà?
Mi ò mọbi tó lọ o, bọ́ ìgbà tó fi jáde, wọ́n kánjú jáde ni. Kódà àtàárọ̀ lọ ti jáde, Kàmíyẹ ti ń ké látàárọ̀.
Ó kánjú jáde?
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ tilẹ̀kùn pa. Ó tún wá gbọ́mọ lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ṣáà ní kí n jọ kí n gbé Kàmíyẹ fún yín tẹ́ bá ti dé.
Kẹ́ gbé fún mi?
Bẹ́ẹ̀ ni.
Ibo lẹni afẹ́ wá lè lọ? Ó dà, ẹ gbé wá. Kàmíyẹ, Kàmíyẹ. Ẹ ṣé, ẹ ṣé Àǹtí Àṣàbí.
All right.
Ẹ ṣé o.
Ẹ take care.
Ẹ ṣé gan-an. Kàmí, Kàmí. Èyí, kí ló tẹ́ni afẹ́ ò gbé pè ẹ̀ báyìí? Ah, bíbo ló lè wá lọ? Ṣé bá díẹ̀ tiẹ̀ gbé pè ẹ̀? Tító, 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 ló ti ń sùn yìí. Irú ìrìn wo lẹni afẹ́ rìn báyìí? Tí ò gbé pè ẹ̀ báyìí, ẹni afẹ́.
Àǹtí Ìrètí. Àǹtí, ẹni afẹ́ lẹ̀ ń wà ní.
Ẹ, òun ni mò ń wà.
Ṣé wọn ò dágbére fún yín ni?
Dágbére ibo?
Torí nígbà tèmi ń jí jáde lọ láàárọ̀ yìí lọ sí ibi tí mò ń lọ, mo rí wọn lórí ọ̀kadà, wọ́n máa di ẹrù, ẹrù wọn máa pọ̀.
Ẹrù ẹ̀ pọ̀?
Ẹrù wọn pọ̀ sẹ́ ẹ̀. Èmi tí wọ́n á juwọ́ sí wọn, wọ́n tún wá ń sọ fún mi pé kójú má kọ àtúnrí.
Ìyẹn ni afẹ́ náà?
Bẹ́ẹ̀ ni, ṣé wọn ò dágbére fún yín ni?
Wọn ò dágbére fún mi, èmi náà jáde látàárọ̀ tẹ́lẹ̀. Bí mo ṣe dé láìpẹ́ yìí, òun làǹtí Àṣàbí gbọ́mọ fún mi pé wọ́n gbé Kàmíyẹ lẹ̀, pé káwọn gbé fún mi.
Ó dáná, ó ti yé mi. Ẹ tọ́jú ọmọ náà o. Ẹ róúnjẹ ọmọ o.
Irú wàhálà wo lélẹ̀? Ṣé mi gan tí bọ ẹnu ara mi tó wá gbọ́mọ lẹ̀ fún mi lọ? Ibo mo fẹ́ wẹ́ ni a fẹ́ sí báyìí? Ah, ah, ẹni afẹ́ wo mò ń pè? Ah, wọ́n ló dẹrù, wọ́n lẹ́ni afẹ́ dẹrù. Wọ́n lẹ́ni afẹ́ dẹrù. Ah, ìwọ Ọlọ́run.
Èmi ò mọ̀ pé ẹni afẹ́ lè gbé ọmọ lẹ̀ fún mi sá lọ, torí kò bá mi sọ kankan. Èmi wò ó pé bóyá ó lọ ìdálẹ̀ ni tí ò ní pẹ́ padà dé. Àmọ́ ọjọ́ kan lọ, ọjọ́ kejì lọ, ọjọ́ bẹ̀rẹ̀ sí ní gorí ọjọ́, oṣù ń gorí oṣù, ọdún wa ń gorí ọdún. Mo wá bẹ̀rẹ̀ sí ní dá tọ́ka mi yẹ. Lọ́sàn-án lóru, èmi àti ẹni. Ọjọ́ rírí jẹ, ọjọ́ àìrí, Èmi nìkan ni mò ń dá gbé tí mò ń dá fà. Ó fẹ́ jẹ ni, ó fẹ́ mu ni, ó fẹ́ lọ léèwé ni, èmi yìí náà ni. Ẹ wá sọ fún mi, ṣé èmi kọ́ ni ìyá ẹ̀? Kàmíyẹ ò ju bí ọmọ ọdún 5 lọ ni mo pàdé Ọbalolú.
Ẹ wo gbogbo nǹkan.
Tó bá dùn ní o, lè máa fi sínú ike báyìí.
Ọ, gbogbo gbogbo ọsàn yìí ló dùn.
Ẹ bá mi fún ilé ìgbà yẹn.
Èwo?
Ilé. Ẹ ní fi tasting sí.
Gbogbo nǹkan tí Tasting, mo kàn fẹ́ bá yín fi kékeré sí i. Ẹ ṣé o.
Àǹtí Ìrètí,
Ah ah, oníbàárà mi.
ẹ káàsán, ṣé wàá pa?
Ṣàlàáfíà lẹ wà?
Mo dúpẹ́.
Àlàáfíà ni mo wà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ra àwọn ọsàn tó pọ̀ gan léni o.
Ẹ̀ẹ́n, ṣé kò sí o?
Bẹ́ẹ̀ ni. Kò sí, màámi ló sọ pé òní láyàjọ́ ọjọ́ tó bí mi.
Ení lọ́jọ́ ìbí yín.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àṣẹ, àṣẹ,
Ẹ ní ṣe nínú ìnira o. Gbogbo ìdáwọ́lé yín báyìí á máa yọrí sí rere ni o.
àṣẹ Èdùmàrè.
Ah,
Mo fẹ́ ra àwọn ọsàn tó pọ̀ dáadáa kí n lè fáwọn oníbàárà.
ah, ó dáa bẹ́ẹ̀. Ó dáa kéèyàn máa ṣètọrẹ àánú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó dáa bẹ́ẹ̀. Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Ah ah, àṣẹ. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó ń ṣeré lọ́wọ́, kò tẹ̀rí tèmi rò.
Ah, òun àtẹrẹ.
Ṣé mo pé mi ti ẹ̀ béèrè orúkọ ẹ̀ rí?
Kàmíyẹ lórúkọ ẹ̀.
Olúwa kà mí yẹ.
Bẹ́ẹ̀ ni.
Olúwa ká gbogbo ayé o.
Àmín o.
Ẹ ṣé gan.
Ah, ẹ má bínú.
Ẹ bá mi ṣe àwọn tí ó ṣe dáadáa.
Ah ah, ó yẹ kí ẹ mọ̀. Ó yẹ kí gbogbo àwọn nylon tó ń tà fún wa ń sìn oríṣiríṣi ni. Ṣé ti rí, ẹ wo ibi tí mo ti mú fún yín.
Ah, bẹ́ẹ̀ ni.
Àwọn ńlá ńlá bẹ́ẹ̀ ni mò ń bá yín wọ́. Ṣé ó yẹ kó ti dà báyìí?
Ó ti dáa. Ẹ ṣé gan.
Ẹ rà.
Èló ni owó mi?
Owó léni ọjọ́ ìbí yín. Ah, èmi máa fi ilé iṣẹ́ ẹ̀bùn fún yín ni o.
Ẹ fún mi lẹ́bùn.
Ení lọ́jọ́ ìbí yín, oníbàárà mi dáadáa dẹ̀ ni yín. Gbogbo ìgbà lẹ máa ń bá mi rajà. Èló wá ní nǹkan tí mo fún yín?
Ah, ah, ẹ bá má ṣe ìyọnu.
Ah, ẹ jẹ́ kí n ṣe yọnu. Ẹ jẹ́ n ṣe yọnu. Ẹ ṣé.
Àwọn èèyàn ń fún mi lẹ́bùn o. Ah,
Èmi ṣáà dẹ̀ ti fún yín nìyẹn.
ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Á dẹ̀ wá wù mí tẹ́ bá lè wá síbi àpèjẹ ráńpẹ́ mi o. Èmi àtàwọn ọ̀rẹ́ mi, ẹ mọ̀, àmọ́ mi fẹ́ kó dàbí pé mo ti ń ṣe àṣejù torí báwo mo ṣe máa máa pe ìyàwó ilé wá sí ibi àpèjẹ àwa yọ̀ǹgì.
Ó fún mi lóyún tán, ló bá ní imí mi ò dá látọ̀ òun mọ́. Mo bẹ̀ ẹ́ títí títí. Ó ní àfilá. Èmi àtòun ò jọ ládéhùn pé mo máa lóyún fún òun. Mo wá sọ fún un pé ó dáa, mo lè lọ yọ oyún náà. Ó fárígá, ó kọ̀ jálẹ̀. Èmi náà bá ṣorí kunkun. Mo lọ kó tì.
Ah,
Ọ̀sán kan òru kan ni Bóyèga lé mi kúrò nínú ilé pẹ̀lú oyún nínú.
ah, ah.
Mo dá oyún tọ́. Mo bí ọmọ náà. Òun ni Kàmíyẹ tó wà lọ́wọ́ mi. Àtìgbà yẹn ni mo ti ń ṣe àdágbé, àdáfà.
Ọmọ, mi ṣe mọ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ má bínú. Mi ò mọ̀ pé bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn. Èmi ti rò pé bóyá ìyàwó ilé ni.
Ìyàwó ilé. Èmi ò kí ń ṣe ìyàwó ilé. Kódà mi ò ṣègbéyàwó rí. Kò pẹ́ kò jìnnà. Ó kẹnu ìfẹ́ sí mi. Mo gbà. A dẹ̀ ń bá eré àníyàn wa lọ. Kí ló sọ?
Àwọn ẹbí mi ní pé àwọn ò lè gbà kí n fẹ́ ẹni tó ti lọ́mọ tẹ́lẹ̀.
Èmi àpọ́n. Mo gbìyànjú láti bá wọn sọ̀rọ̀, àmọ́ wọ́n fárígá, wọ́n ní kò sáyè.
Àmọ́ Ọbalolúwa, kì í ṣe àwọn ẹbí ẹ ló fẹ́ fẹ́ mi. Ìwọ ló fẹ́ fẹ́ mi.
Tó bá ti fẹ́ mi, ó ti fẹ́ bí mi náà nìyẹn. Mi ò dẹ̀ lè kọ̀rọ̀ sáwọn ẹbí mi lẹ́nu. Àbí?
Ó dáa. Kí wá ní nǹkan tó fẹ́ ká ṣe báyìí?
Èmi náà ti rò ó, mo rò ó dáadáa. Mo wá rí i pé ọ̀nà àbáyọ kan ṣoṣo ló wà. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà ni pé kó wá bàbá Kàmíyẹ lọ, kó wá láwárí, kó gbé ọmọ ẹ̀ fún, tàbí àwọn mọ̀lẹ́bí ẹ̀ kó fún wọn lọ́mọ. Tọ́mọ bá ti kúrò níbẹ̀, èmi àti ẹ ṣẹ̀ máa bẹ̀rẹ̀ eré àníyàn wa, a lè máa gbé ká fètò sọ́mọ bíbí wa. Torí mo lè tọ́jú ẹ o, àmọ́ kí wọ́n máa tọ́jú ọmọ lọ́mọ, ó máa le díẹ̀. Tó bá rí àwọn mọ̀lẹ́bí ẹ, o lè wá ọ̀dọ̀ àwọn ọmọ aláìní ìyá, ọmọ aláìní bàbá, kó gbé lọ síbẹ̀, kó lè bá wọn máa gbé, kó lè bá wọn máa ṣeré. Ṣé o ti yé bẹ́yẹn?
Ọbalolúwa, kí èmi wá bí kan gbé ọmọ mi sí.
Bẹ́ẹ̀ni.
Kàmíyẹ tí mo ti ń tọ́jú láti ọdún yìí, kí ẹni ẹlẹ́ni ṣèyá fún ọmọ mi. Ah, ìyẹn lè díẹ̀ o. Èmi ò ní lè gbé ọmọ mi lọ síbi kankan. Nǹkan tá a bá fẹ́ ṣe, òun ni kò sọ.
Èmi náà ti mọ̀ pé nǹkan tí o máa sọ náà nìyẹn. Wàá fọwọ́ mú kan ni o. Bẹ́ẹ̀ni, nínú èmi tàbí ọmọ ẹ.
Ṣó ti le tó yẹn ni?
Kò le, kò tí wá le rárá, kò le.
Ó dáa. Kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí?
Sí kí ni?
Oyún inú mi.
Oyún, wàá wá nǹkan ṣe sí ni. Bẹ́ẹ̀ni, wàá fi ọwọ́ ẹ báyìí, wàá fi mú kan nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Nǹkan tó bá máa pay ẹ ló máa ṣe.
Ọbalolúwa, jọ̀ọ́, ó ṣe má jẹ́ àṣẹ báyìí, jọ̀ọ́.
Eléyìí ò ń ṣọ̀rọ̀ ẹ̀bẹ̀. Ìwọ náà rò ó now. Tó bá jẹ́ ìwọ ni omidan, ṣó lè fẹ́ ẹni tó ti bímọ tẹ́lẹ̀ ni?
Ọmọ bíbí ò kì í ṣàrùn.
Jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Àrùn ni. Àrùn ni.
Lolú ní òun ò ṣe mọ́. Ṣùgbọ́n mo bẹ̀ ẹ́ títí. Ó lóun ò lè fẹ́ mi mọ́. Ó nítorí Kàmíyẹ, òun ò lè fẹ́ mi. Mo bẹ̀rẹ̀ sí ní ru oyún káàkiri pẹ̀lú ọmọ lọ́wọ́. Kò sí iṣẹ́ tí mi ò ṣe tán. Kó ṣáà ti yọ owó ni. Níṣe ló dàbí wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá mi sí fún ìyà jẹ ni. Ah, ìyà jẹ mí. Kò pẹ́ kò jìnnà ni mo tún pàdé Fáṣọlá. Ó wá bí áńgẹ́lì mi. Ni mo bá tún lóyún fún òun náà.
Èmi àti ọjọ́ ládé wọn yìí náà.
Fáṣọlá.
Bẹ́ẹ̀ ni, ṣáájú ládé wọn yìí ni, àjọ ládé wọn ẹ̀ náà.
Àmọ́ gbogbo ìgbà tá a bá ń ṣe kínní ni mo máa ń sọ fún ẹ pé kí ìwọ náà kó lo rọ́bà dáàbòbò, kó lo rọ́bà dáàbòbò. Wá sọ pé o kì í jọ̀gẹ̀dẹ̀ pẹ̀lẹ́po.
Mo ṣe máa jẹ ọ̀gẹ̀dẹ̀ pẹ̀lú epo. Mo náà reason ẹ̀, mo ṣe máa jẹ́ pẹ̀lú epo, kò make sense now. Ìgbà tá a dẹ̀ parí, kí ló tí ìwọ náà lọ treat ara ẹ̀? Ó yẹ kó mọ oògùn tó máa lò now, àbí?
Ó dáa, má bínú.
Mi ì bínú, ilé ń sọ̀rọ̀ bínú, ilé ń sọ̀rọ̀ ẹ̀bẹ̀, kò sọ̀rọ̀ ẹ̀bẹ̀ nínú ilé rárá. Kí ni mo fẹ́ sọ fún mọ́mì Fẹ́rànmi àti mọ́mì Adéolúwa?
Ah, Fáṣọlá, àárín mi àti ẹ lọ̀rọ̀ yìí wà, kò ní kó sọ fún sister ẹ̀. Kí ló fẹ́ sọ fún wọn fún?
Sister mi kọ́, sister mi kọ́, máa lo brain. Sister mi kọ́, ìyàwó mi lẹni tí mò ń sọ yìí. My wife.
Fáṣọlá,
Hmm?
o ti níyàwó?
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ọmọ méjì.
Hey!
Má kàwọ́ sórí kó má bàa fẹsẹ̀ jọlẹ̀.
Eh, but ní sùúrù. Àtìgbà tí mo ti ń wá sílé ẹ̀, mi ò róbìnrin kankan rí. Mo tún wálé ní mi ò bóbìnrin kankan.
Relax, ilé mi kọ́ lélẹ̀. Ibi tí mò ń gbé kọ́ lélẹ̀. Ọ̀dọ̀ àwọn bubbles lélẹ̀.
Ah!
Yeah, tí bá ti fẹ́ bá ẹ pàdé, mo máa ń gbé ẹ wá síbí báyìí. This is not my house, mi ì lè gbé bí.
Ah! Ah!
Pẹ̀lẹ́.
Ìrètí, ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀. Ó dáa, ní sùúrù. Ibi báyìí ò ń ṣe ilé ẹ̀. Bọ̀ àwọn frame tí mo máa ń rí ńkọ́, àwọn frame yẹn tó wà nínú, àwọn frames yẹn tó wà nínú ilé yìí tó wà lára ògiri ńkọ́?
Máa kí yẹn deceive ẹ, ó ní bá ṣe máa ń ṣe. Ilé bọ́bọ̀ lélẹ̀, kò sí ẹni tó ń gbé bẹ́ẹ̀. Tí n bá ti fẹ́ wá, ó máa gbé frame mi sí. Máì tí lọlẹ̀. Tí bá ti ń kúrò níbí, ó máa change frame mi sẹ́ni tó bá ń bọ̀, ó máa gbé frame ẹni yẹn náà síbẹ̀. Gbogbo wa la ní frame níbí báyìí nínú stall wa.
Ah!
A ní ńlá, bigger one, smaller one, gbogbo ẹ̀ ló wà nínú bíbáyìí.
Ó ti níyàwó dẹ̀ ti bí àwọn ọmọ, Fáṣọlá. Ah, ó yẹ kí n ti fura.
Lóòótọ́.
Àtìgbà tí mo ti rí pé Sienna ló ń lò, ó yẹ kí n ti fura, ara ò fún mi ní.
Space bus ni mò ń wà. Ọmọ mẹ́rin mo fẹ́ bí, mo gbọ́dọ̀ lo Sienna. Then tí wọn náà bá ní làákàyè, tó bá ní sense, tó bá lójú inú, bó ṣe ń wò mí normal, ọmọ tó ga tó sígbọ̀n lè báyìí. Èmi tó máa sọ pé bẹ́lẹ̀ ò tiẹ̀ bá jọkọ ẹni, kó tiẹ̀ jálè ẹni. Ó yẹ kó ti mọ̀ pé mo ti marry. I've got kids.
Ó dáa, ó dáa, ó dáa. Ah!
Pẹ̀lẹ́.
Kí la fẹ́ ṣe sóyún inú mi báyìí?
That bóyá kò bọ̀ jẹ.
Ah!
Ẹ kò fi iyọ̀ sí, fata sí, fepo sí, fi gbogbo ẹ̀ sí, kò bọ̀ jẹ. Ò ń béèrè stupid question. Ó ti mọ̀ pé mo ti marry nìyẹn, nǹkan oyún yẹn wàá mọ̀ nǹkan tó máa ṣe sí náà.
Ah! Ìrètí Olúwa, ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀.
Àmì láìkẹ́ ó dà kó daft. Ó daft bákan. Èmi máa fẹ́ kúrò lé ńsìn, ó ti yẹ.
Ah! Ìrètí, ó tún ti bẹ̀rẹ̀. Ó tún ti bẹ̀rẹ̀. Kí ló ṣe yìí fúnra ẹ fún? Ah! Ah!
So, tó bá ti mọ price tó máa fi yọ oyún yẹn, jẹ́ kí n mọ̀.
Ah!
Màá send ẹ̀ sí ẹ. Ó ti yẹ. Take care.
Fáṣọlá.
Àṣé ìgbà yẹn gangan ni ìyà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo wá bẹ̀rẹ̀ sí ní kó ọmọ méjì kiri pẹ̀lú oyún nínú. Kò sálábàárò, kò sálábàásọ, kò sí olùrànlọ́wọ́. Ọjọ́ rírí jẹ, ọjọ́ àìrí, ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ òun la máa ń pa ebi sùn. Tí àwọn ọmọ náà fi dàgbà. Agbẹjọ́rò, ẹ ní fojú sunkún ọmọ. Ọjọ́ kan ni mo wà nílé, ni wọ́n wá pè mí pé àwọn ọmọ méjì tí mo fi inú mi tí mo fi bí, wọ́n ti jáde láyé ní ọjọ́ kan ṣoṣo. Tó bá jẹ́ kàmíyẹ kan ṣoṣo tó tún wá kúkú mi, ẹni afẹ́ wá wọlé dé, ó ní kí n gbé fóun. Agbẹjọ́rò, ẹjọ́ tó bá jẹ́ ẹ̀yin, ṣe lè gbérú ẹ̀ lẹ̀?
The next case is case number 2312A/2025. Ìrètíolúwa Ajíṣafẹ́ versus Ẹniafẹ́lẹ́yìí Ìrìnsànmi regarding the permanent custody of the minor Kamiye Ajíṣafẹ́.
Appearances.
My name is Barrister Ranti Olomola. I represent the plaintiff.
I am Niniola Badmus.
The counsel to the defendant.
Let's proceed.
Thank you, my lord. This case is more than just blood. It's a case about care, commitment, and the true meaning of motherhood. My lord, 12 years ago, the defendant, Miss Eniafe, left her 4-month-old son, Kamiye, in the care of my client, Miss Ireti, who was her neighbor as at that time. There was no formal agreement, no plans, no checkup. It was a case of a desperate mother who left the life of her son. And in those 12 years, my client raised this boy with love, commitment, and sacrifice. He calls her mommy. She was there for his first words, his first day at school, his illnesses and heartbreaks, while the defendant was nowhere to be found. And all of a sudden, she resurfaces with the claim of the child. My lord, do we entrust the custody of this same child with this woman? Thank you.
Defense counsel.
My lord, may I clear that we do not deny that Miss Eniafe, my client, left her son in the custody of the plaintiff. But no, it was not abandonment. It was a cry for help. She was jobless and desperate. She believed she was acting in the child's best interest as at the time. Now that she found stability, she has returned to take full responsibility of her beloved child, to reunite with his birth mother, who happens to be his true identity. Thank you, my lord.
Counsel to the plaintiff.
Thank you, my lord. Identity is not only formed by biology. It is formed by presence and by nature. While Miss Eniafe found her feet, Kamiye's life is already rooted with my client. He has built a bond, a rhythm, and he has a very good foundation. To add to that, my lord, my client also had her own children, who she unfortunately lost in a tragic accident. And since then, Kamiye is the only child with her. And since then, she has never treated Kamiye as a representative or a replacement. Rather, she has treated him like her own son. My lord, we are not asking to erase Miss Eniafe's rights. We are only asking that the court will protect the best interest of the child, whose interest lies only in the woman that raised him as a mother. Thank you, my lord.
Well, the court will appoint a welfare officer that will evaluate the boy's emotional status. And by next hearing, we will also like to consider to hear from Master Kamiye, depending on the report from the welfare officer. And until that, the temporary custody of Master Kamiye remains with the plaintiff, Miss Eniafe. This case is adjourned till 25th of next month. I rise.
Cut.
Màámi.
Ọkọ mi.
Ẹ̀rù ń bà mí.
Kí ló ń bà ẹ́ lẹ́rù?
Mi ò fẹ́ fi yín sílẹ̀ ni.
Ọkọ mi, èmi náà ò fẹ́ fi ẹ́ sílẹ̀. Àmọ́ agbẹjọ́rò wa sọ pé tó bá ti lè sọ nílé ẹjọ́ pé o ò fẹ́ tẹ̀lé ẹni afẹ́, ó ṣeé ṣe kí wọ́n má gbà láyè láti mú ẹ sọ́dọ̀.
Èmi náà fẹ́ dúró sọ́dọ̀ wọn.
Ọkọ mi.
Ẹ̀yin ni mo mọ̀ gẹ́gẹ́ bí ìyá.
Ọkọ mi.
Mi ò fẹ́ fi yín sílẹ̀.
Mi ò fẹ́ fi ẹ́ sílẹ̀, ọkọ mi. Ìwọ nìkan ló kù mí kù láyé lọ́run, mi ò fẹ́ fi ẹ́ sílẹ̀. Mi ò lè fi ẹ́ sílẹ̀, ọkọ mi.
Mi ò fẹ́ fi yín sílẹ̀, màámi.
Èmi náà lè fi ẹ́ sílẹ̀, ọkọ mi. Má bẹ̀rù, má bẹ̀rù, kò sẹ́ni tó máa gbà ẹ́ lọ́wọ́ mi. Ẹnikẹ́ni tó bá fẹ́ gbà ẹ́ lọ́wọ́ mi ní kọ́kọ́ láti mú mi lọ náà. Ah! Ẹni náà kọ́kọ́ láti mú mi kúrò lórí ilẹ̀ èèpẹ̀ o. Kò sẹ́ni tó máa gbà ẹ́ lọ́wọ́ mi, ọkọ mi. Kò sí.
Arábìnrin Ìrètí, ṣé kí n má tàn yín? Ọ̀rọ̀ náà le díẹ̀ o.
Hey.
Ó le torí ilé ẹjọ́ lè sọ pé ẹ lówó àti tọ́ ọmọ ọ̀hún.
Gbìyànjú, mo gbìyànjú.
Ẹ dẹ̀ mọ̀ pé ó ní báwọn ọmọ tó kú yẹn ṣe kú. Àmọ́ nǹkan kan lèmi fẹ́ kí ẹ mọ̀. Kò sí bó bá ṣe le tó tó máa ju agbára Ọlọ́run lọ. Ẹ̀yin ṣáà ti máa fi àdúrà ràn ẹ̀mí lọ́wọ́.
Ah, mo ń gbàdúrà, mo ń gbà á.
Ẹ máa gbàdúrà. Kọ́lọ́run kó fún mi ṣe.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín.
Ṣe.
Àmín.
Ah.
Ẹ má káwọ́ lórí ẹ̀. Àdúrà ni kẹ́ lọ máa gbà. Ẹ má wulẹ̀ káwọ́ lórí.
Ó dà, mo ti gbọ́, ẹ ṣé.
Iṣẹ́ tí ìyá ń ṣe láyé ọmọ kò làkàwé, kò làkàwé.
Ẹ ṣé o.
Làálàá ìyá lórí ọmọ o is incomparable, incomparable. Yeah. Nínú òjò, nínú ẹ̀rùn, ìyá dúró gidi gbà nínú ìṣẹ́, nínú àìní. Ìyá dúró gidi gbà nínú àìní, nínú àìsàn. Ìyá dúró, ìyá lòrìṣà, ìyá lòrìṣà mi. Oh, ìyá, ìyá lòrìṣà, ìyá lòrìṣà mi. Oh, ìyá lòrìṣà, ìyá
Mo fẹ́ ká mọ̀ wípé tí ò bá nídìí, obìnrin ò ní jẹ́ kúmólú. Èmi tí mo gbé oyún ọmọ mi fún odindi oṣù 9, tí mo la wàhálà ọjọ́ ìkúnlẹ̀ lọ kọ́mọ tó wáyé, ṣé mo máa wá jí lọ́sàn-án kan òru kan, màá ní mo kàn fẹ́ gbọ́mọ mi sílẹ̀ láì bójú wẹ̀yìn ni? Ọmọ kékeré ara ni mo fi bí Kàmíyẹ. Kò sẹ́bí, kò sára, kò sẹ́nì kankan tí mo rí fojú jọ. Ìgbà tí mo bí Kàmíyẹ, I ran into postpartum depression. There was nobody. Mi ò róúnjẹ fọ́mọ mi jẹ. Ìgbà tèmi gangan ò rí oúnjẹ fi sínú, kí lọmọ fẹ́ rí fà lọ́yàn? There was nothing. Ọjọ́ kan ni mo jí, ni mo ro orí ara mi wò wípé tí mi bá tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá, ebi tó ń pa mí á padà jẹ́ kí n jásẹ̀, á padà pọmọ mi. Ni mo ṣe wò pé bóyá kí n tiẹ̀ gbọ́mọ òun kalẹ̀, kí n sọnà ní ara lọ. Bó ṣoṣù kan, bó ṣoṣù 2, tí n bá sì rí nǹkan ṣe, mo máa padà wá gbọ́mọ mi. Àmọ́ ṣebí rírò ní tènìyàn, Ọlọ́run ọba ló ní ṣíṣe lọ́wọ́. Bí mo ṣe gbé Kàmíyẹ kalẹ̀ tí mo kúrò nínú ilé lọ́jọ́ kìíní àná, ìjì já mi, mo dààmú, mo ṣe wàhálà kí Kí n tó mọ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, oṣù kan di oṣù 6 mọ́ mi lọ́wọ́. Kò sí nǹkan kan. Ó dọdún kan mọ́ mi lọ́wọ́. Ó dọdún 3 mọ́ mi lọ́wọ́ títí tó fi pé ọdún 10. Kò ṣe ìfẹ́ ọkàn mi pé kí n gbé ọmọ kan ṣoṣo tí mo bí, kí n gbé kalẹ̀ láì bójú wẹ̀yìn. Ṣùgbọ́n ìgbà tẹ́mi gan ò tí ì rí evidence tí mo fẹ́ mú padà lọ bá wọn wípé n tí mo fi tiraka lọ látijọ́ èrè, mi mọ bí mo ṣe fẹ́ dojúkọ mọ́, mi ò mọ bí mo ṣe fẹ́ dojúkọ ìrètí fún rẹ̀. Nítorí ẹ̀ ni mo ṣe wò pé kí n tiẹ̀ dúró lórí ẹsẹ̀ mi kí n tó padà lọ wá ọmọ mi. Bí mo dẹ̀ ṣe dúró tán, òun náà ni mo bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí nípa ẹ̀. Mi kò lè fọmọ mi sílẹ̀ fún ìyà jẹ. Ẹ ṣàánú mi, èmi ni mo bímọ mi. Ẹ má jẹ́ kí tèmi já sásán.
Adájọ́, ẹ jọ̀ọ́, ẹ kò bá mi bẹ̀ ẹni afẹ́ pé kó fi Kàmíyẹ sílẹ̀ fún mi. Torí ọmọ tẹ́ ń wò yẹn, òun nìkan ló kù mí kù láyé lọ́run. Mi ò lẹ́bí, mi ò lára, bẹ́ẹ̀ ni mi ò lọ́rẹ̀ẹ́. Àwọn ọmọ mi méjèèjì tó ṣaláìsí, lẹ́yìn ìgbà tí mo bí àbígbẹ̀yìn mi tán ni dókítà sọ fún mi wípé ilé ọmọ mi ti bàjẹ́, tí wọ́n sì gbé àpò ilé ọmọ mi jáde. Ẹ jọ̀ọ́, ẹ kò bá mi bẹ̀ ní afẹ́ kó fún mi ní àǹfààní láti ṣe ìyá pẹ́ lórí Kàmíyẹ. Ẹ jọ̀ọ́.
Master Kàmíyẹ, mo lérò pé o gbọ́ atótónu ẹnu ìyá méjèèjì tí wọ́n sọ, ti Madam Ẹniafẹ́ àti Madam Ìrètí. Ìbéèrè tí ilé ẹjọ́ ẹ fẹ́ bi ẹ́ ó ṣe pàtàkì. Ó ṣeé ṣe tó yẹ pé nǹkan tó o bá sọ, èsì tó o bá fọ̀, ó ṣeé ṣe kó yẹ pé òun ní ilé ẹjọ́ yìí máa tẹ̀lé. Master Kàmíyẹ, nínú àwọn ìyá méjèèjì, ta ni ìwọ fẹ́ tẹ̀lé lọ láti máa gbé pẹ̀lú ẹ?
Ìrètí Olúwa sí mi kò ní pẹ́, Ajíṣafẹ́ ni mo fẹ́.
Ọ̀dà, o lè lọ jókòó.
Ọkọ mi, Kàmíyẹ, Kàmíyẹ, gbà mí, gbà mí o.
Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi o.
Ẹ farabalẹ̀, dókítà ní pé kẹ́ yọjú sáwọn. Ẹ gbà bíbá yìí ọ̀nà ní kẹ́ yọjú sáwọn. Ẹ pẹ̀lẹ́.
Miss Ẹniafẹ́ Ìrìnsọmí, àyẹ̀wò ẹ̀jẹ̀ tá a ṣe ó fi hàn ní pé ẹ ní lè fún ọmọ yín ní ẹ̀jẹ̀. Àmọ́ ẹ̀yin, Miss Ìrètí Ajíṣafẹ́, universal donor lẹ́yìn, so ẹ̀jẹ̀ yín máa bá ti ọmọ tẹ́ gbé wá mu.
Ẹ wo, ẹ̀jẹ̀ ẹni tí ò bá tiẹ̀ wù kó bá mú, ẹ kókó bá mi jẹ́ kára ọmọ mi yá náà, ẹ jọ̀ọ́.
Ẹ ọmọ yín ara ẹ̀ tiẹ̀ ti stable for now, ẹ kàn máa tẹ̀lé mi ká gba ẹ̀jẹ̀ yín.
Ó yá, ó yá.
Ìgbà nínú àìní, nínú àìsàn, ìyá dúró.
Ìrètí Olúwa sí mi kò ní pẹ́. Ẹni afẹ́ léyìí, mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀.
Kì í ṣe pé bóyá èmi náà fẹ́ hùwà bí aláìmoore o. Àmọ́ nígbà tí mo kúrò nílé títí di wákàtí ọ̀wọ̀ yìí bí mo ṣe ń sọ̀rọ̀, kò sí ọjọ́ kan tí mi ò ronú nípa ọmọ yìí. Mo fẹ́ kó yé ẹ wípé abiyamọ ni mí o. Mi ò kí ń ṣàbíàgbà. Ìdí tí mo dẹ̀ fi ní pé kò gbà mí láyè láti rí ẹ lẹ́yìn gbogbo wàhálà yẹn, òun ni pé mi ò fẹ́ kó máa rò pé bóyá ọ̀tá wà láàárín wa, àbí pé bóyá ò kì í ṣọ̀rẹ́ mi. Àmọ́ bí òfin ṣe sọ wípé kíkà mi yẹn wà lákàtà ẹ̀, èmi ti gbà ọ́, mi ò dẹ̀ bá ẹ jà sí. Àmọ́ mo fẹ́ rò ẹ́ ni wípé kò jọ̀ọ́, kò jẹ́ kí n máa rí ọmọ yìí nígbà tó bá wù mí, kò dẹ̀ fún mi láǹfààní láti máa ṣe ojúṣe mi gẹ́gẹ́ bí ìyá sí. Gbogbo nǹkan tó máa nílò láti lè gbé ìgbé ayé ìrọ̀rùn ni mo fẹ́ kó ní. Jọ̀ọ́, fún mi láǹfààní láti ṣe. Ṣé wàá rí ẹlẹ́ẹ̀kejì? Òun ni wípé mo mọ bí mo ṣe fi lé sí. Mo dẹ̀ mọ̀ pé mo ṣiṣẹ́ ṣiṣẹ́ níwọ̀n náà. Àmọ́ kò tí ì jọra wọn náà ni. Kì í ṣe pé ó gbìyànjú. Mo wá fẹ́ kó fún mi láǹfààní láti rò ẹ́ lẹ́rù díẹ̀. Mo fẹ́ kó fún mi láǹfààní láti ràn ẹ́ lọ́wọ́. Ìwọ̀nba tó bá wà lákàtà mi tí mo bá lè ṣe, kí wọn náà lè bẹ́gbẹ́ pé kó lè bá gbà mọ́. Jọ̀ọ́ jẹ́ kí n ṣe fún ẹ. Torí mo fẹ́ kó kúrò níbi tó wà yẹn, kí wọn náà gbégbé ayé tó dáa. Jọ̀ọ́.
Ẹni afẹ́ léyìí, ìwọ náà kọ́. Kádàrá ni. Bá ti wáyé páàrí láàrí. Kádàrá ò lè tà sí. Ìrìn àjò tẹ́dà máa rìn láyé, ọwọ́ Ọlọ́run ló kúkú wà. Ìwọ ló wá yẹ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ pé o ò sọ mí dágan alẹ́. Torí o ní gbogbo nǹkan tó lè fi gbà ká mi yẹ lọ́wọ́ mi pátá. Torí tó o bá fún mi lọ́mọ yìí, gbogbo eyín ọkọ mi ni o bá ti kọ́. Èmi ló bí Kàmíyẹ fún. Ó ṣe. Àmọ́ gbogbo nǹkan tó o bá ní lágbára pátá tó o bá fẹ́ ṣe fún mi, mo fara mọ́. Ó tún wá ní nǹkan ẹyọ kan tí a ní àǹfààní àti sọ látìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀.
Kí ni ẹ?
Òun ni pé Kàmíyẹ ó ṣe ìdánwò, ó
Yege. Wọ́n fún Kàmíyẹ ní ẹ̀kọ́ ọ̀fẹ́ láti lọ wá kàwé nílùú òyìnbó.
Ha! Ha! Ìrètí, ò ṣe, ò ṣe, ò ṣe kò ní. Ò ṣe.
Iṣẹ́ tí ìyá ń ṣe láyé ọmọ kò lákàwé, kò lákàwé. Làálàá ìyá lórí ọmọ o is incomparable, incomparable. Yeah. Nínú òjò, nínú ẹ̀rùn, ìyá dúró gidi gbà nínú ìṣẹ́, nínú àìní. Ìyá dúró gidi gbà nínú àìní, nínú àìsàn. Ìyá dúró, ìyá lòrìṣà. Ìyá lòrìṣà